Wàhálà mà ti dé. Aáwọ̀ PENGASSAN àti ibùdó ìfọpo Dangote gba ọ̀nà míì yọ o. Ẹgbẹ́ òṣìṣẹ́ ń palẹ̀mọ́ fún ìyanṣẹ́lódì, Góńgó sọ. Èdè àìyedè tó ń wáyé láàrin ẹgbẹ́ PENGASSAN àti iléeṣẹ́ ìfọpo Dangote ti gba ọ̀nà míì yọ báyìí, lẹ́yìn tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ké sí àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti máa múra sílẹ̀ fún ìyanṣẹ́lódì. Àṣẹ NLC yìí ló wáyé lẹ́yìn àìgbọ́ra-ẹni-yé tó wà láàrin Dangote àti PENGASSAN látara bí Dangote ti dá òṣìṣẹ́ 800 dúró lẹ́nu iṣẹ́ tó sì fi àwọn ọmọ ilẹ̀ India rọ́pò wọn. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ NLC Joe Ajaero fi léde lọ́jọ́ Ajé ní àsíá ọ̀hún ti jẹyọ. PENGASSAN àti àwọn tó ń ta epo ní Nàìjíríà NUPENG ní Dangote ń dúnkòokò mọ́ àwọn òṣìṣẹ́ rẹ̀, ó ń tẹ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀, bẹ́ẹ̀ ló sì ń fi ìyà tí kò tọ́ jẹ wọ́n. NLC ṣàlàyé pé ọ̀rọ̀ náà ti kúrò ní ọ̀rọ̀ PENGASSAN àti NUPENG nìkan o, ó ti di ọ̀rọ̀ ìjà fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ káàkiri Nàìjíríà báyìí. Ajaero sọ nínú àtẹ̀jáde náà pé ìjà tó ń lọ lọ́wọ́ pẹ̀lú PENGASSAN àti NUPENG yìí ń ṣàfihàn ààrùn tó jinlẹ̀ gidi. Èyí ni bí àwọn alágbára àti àwọn olówó ńlá ṣe máa ń fi àwọn òṣìṣẹ́ wọn sí ẹrú láì náání òfin tó mọ́ ọ̀rọ̀ òṣìṣẹ́. NLC tẹ̀síwájú láti fẹ̀sùn kan iléeṣẹ́ Dangote pé ó ń hu ìwà bíi ìpínlẹ̀ tó dá dúró nínú ìpínlẹ̀ látara bó ṣe tẹ abala 40 òfin Nàìjíríà lójúmọ́lẹ̀, tó sì tún tẹ òfin àgbáyé nípa ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe lójúmọ́lẹ̀ láì náání rẹ̀ kankan. Ó ní àsìkò láti bẹ̀bẹ̀ àti láti máa ṣe ìjíròrò tí kò ṣe èso rere kankan ti kọjá o. Àsìkò ti tó báyìí láti gbé ìgbésẹ̀ akíkanjú. A fẹ́ kí gbogbo yín bẹ̀rẹ̀ ìmúrasílẹ̀ láti ṣe àgbájọpọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Dangote tó wà lábẹ́ ìṣàkóso yín nìkan. Ajaero sọ pé ìdí àṣẹ yìí kò ju ọ̀nà láti rí i dájú pé Dangote bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ rẹ̀. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn gbọ́dọ̀ gbéná wojú ẹkùn iléeṣẹ́ Dangote láì fi àkókò ṣòfò. Ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ báyìí láti fòpin sí aáwọ̀ tó ń wáyé láàrin iléeṣẹ́ ìfọpo Dangote àti ẹgbẹ́ PENGASSAN lórí ẹ̀sùn pé Dangote gba iṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ rẹ̀ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀hún tó sì fi àwọn ọmọ orílẹ̀-èdè India rọ́pò wọn. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ Maigari Dingyadi ti ké sí PENGASSAN pé kí wọ́n dá ìyanṣẹ́lódì wọn tó ti bẹ̀rẹ̀ dúró. Àmọ́ nígbà tó ń sọ̀rọ̀, iléeṣẹ́ Dangote bu ẹnu àtẹ́ lu PENGASSAN pé àwọn gan ló ń fa ọwọ́ aago ìtẹ̀síwájú epo rọ̀bì Nàìjíríà sẹ́yìn. Dangote ní ara wọn àtàwọn adarí wọn nìkan ní PENGASSAN ń sìn, kì í ṣe láti mú ayé dẹrùn fún aráàlú. Wàyí o, Mínísítà Maigari Dingyadi ti ń gbé ìgbésẹ̀ láti mú kí àlàáfíà jọba láàrin Dangote àti ẹgbẹ́ PENGASSAN. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, iléeṣẹ́ tó ń rí sí iṣẹ́ àti ìgbanisíṣẹ́ ìjíròrò pẹ̀lú Dangote àtàwọn adarí PENGASSAN, ìfọ̀rọ̀wérọ̀ wọn sì ti fi hàn pé kò sí ọ̀nà àbáyọ kankan ju àlàáfíà lọ. Ẹ̀wẹ̀, Dingyadi ti pàrọwà sí PENGASSAN pé kí wọ́n gba àlàáfíà láàyè o, kí wọ́n sì fòpin sí ìyanṣẹ́lódì wọn, àti pé òun ti fi ìwé pe àwọn adarí méjèèjì fún ìpàdé kan tí yóò wáyé nínú ọ́fíìsì òun lónìí ọjọ́ Ajé. Ọ̀rọ̀ PENGASSAN láti dá ìyanṣẹ́lódì wọn dúró láti fàyè gba ìpàdé alálàáfíà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ náà Patient Onuobia fi léde, ó ní àwọn méjèèjì tí aáwọ̀ wà láàrin wọn yìí ló ṣe pàtàkì sí ọrọ̀ ajé Nàìjíríà, wọ́n sì gbọ́dọ̀ fòpin sí aáwọ̀ tó ń wáyé láàrin wọn lọ́wọ́ yìí. Ó ní yàtọ̀ sí pé ìyanṣẹ́lódì yóò mú kí wọ́n pàdánù owó gọbọi, yóò tún mú ayé nira fún àwọn ọmọ Nàìjíríà. Wàyí o, PENGASSAN ti sọ pé àwọn kò ní fi òpin sí ìyanṣẹ́lódì o, àyàfi tí Dangote bá dá àwọn òṣìṣẹ́ tí iye wọn tó 800 padà sẹ́nu iṣẹ́ wọn láì fọ̀tápè. Kí ni ó ṣẹlẹ̀ láàrin Dangote, àjọ PENGASSAN? Kí ni ó ṣe ọmọ Nàìjíríà? Ẹ máa kàn sí ìkànnì Jígí Alára ní gbogbo ìgbà, ẹ máa kàn sí wọn lemọ́lemọ́. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ, ẹ tún máa gbọ́ o. Ẹ kú kàlẹ̀.
Amóhùnmáwòrán kan àtàtà tí aráyé gbọ́. Jígí Alára TV ni wọ́n sọ.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, Jígí Alára. Sinimá méje tó lóyin ládùn.
Sinimá titun méje la gbé jáde.
Láti Dígí Alára.
Dígí Alára lórí YouTube.
Àwọn sinimá yẹn rèé o.
Ìlú ní àkọ́kọ́. Òkúta péré lẹ́lẹ́kejì.
Àjẹ́ tó pọ̀ máa wo lẹ́lẹ́kẹta.
Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́kẹrin.
Ọba làkọ́lé ìkarùn-ún.
Àfojúdi lẹ́lẹ́kẹfà.
Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní keje o. Dígí Alára ti gbé jáde kàṣàgbà o.
Lórí YouTube ẹ ó ti wọ́.
Àwọn akọkọlùkọ lóyin ládùn rọ̀wọ́n pàtòkè tilẹ̀. Sinimá méje tá a gbé jáde rèé látọwọ́ Dígí Alára lórí YouTube. Ìlú làkọ́lé alákọ̀ọ́kọ́, Jígí Alára àti Rose Odika ní co-producer. Òkúta Àpèrè lẹ́lẹ́ẹ̀kejì, Jígí Alára gangan fúnra ẹ̀ ló produce ẹ̀. Àjẹtòpamọ́ lẹ́lẹ́ẹ̀kẹta, Jígí Alára àti Lẹ́nu Owó wà ní co-producer. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin, Fatai Karim àti Jígí Alára ló jọ produce ẹ̀. Ọba lẹ́lẹ́ẹ̀karùn-ún, Tampan Ìdó Local Government àti Jígí Alára ló jọ pawọ́pọ̀ láti ṣe. Àfojúdi lẹ́lẹ́ẹ̀kẹfà, Lateef Quadri àti Jígí Alára ní co-producer àti ẹ̀ náà. Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́ ní sinimá ẹlẹ́ẹ̀keje, Unity Caucus àti Jígí Alára ní co-producer. Àwọn Nollywood superstars ló kópa nínú àwọn sinimá yìí. Ẹ máa gbádùn gbogbo àwọn sinimá méjèèje: Ìlú, Òkúta Àpèrè, Àjẹtòpọ̀máwo, Òpin Ọ̀rọ̀, Ọba, Àfojúdi, Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́. Àwọn sinimá méjèèje yìí ní kẹ́ ló máa wò lórí YouTube tó jẹ́ ti Dígí Alára. Adé Ọmọadé ni executive producer àwọn sinimá wọ̀nyí. Kò sí àṣàdànù ńbẹ́ o. Ẹ kú ti mọ̀ pé gbogbo àwọn sinimá wa ló máa ń stand out yàtọ̀. Dígí Alára ní kẹ́ subscribe sí o. Ẹ download, ẹ share, ẹ like ẹ. Tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀ lẹ́ ó gbà wípé ó kọjá àfẹnuròyìn. Jígí Alára ni bàbá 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 gbogbo wọn.
Dígí Alára ti gbé jáde kàṣàgbà o. Lórí YouTube ẹ ó ti wọ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dún mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.